Happy Ramadan Kareem. Famous TV wish you many more. Please like, comment and share in our YouTube. To subscribe to our channel, click Famous TV. Happy Ramadan Kareem.
Wọ́n tún sọ̀kalẹ̀, wọ́n tún lọ gbé mọ́tò tí wá sí.
Allah.
Ọlọ́run. Àánú rẹ̀ náà là ń fi ń wá o.
إلهي ليس لي إلا كأمر وكن عوني على هذا الزمان.
Ẹ dákun, ẹ wí bẹ́ẹ̀ dáadáa kí n gbọ́.
إلهي ليس لي إلا كأمر وكن عوني على هذا الزمان.
Àlẹ́ lọ bí àfẹ́rẹ́ Ọlọ́run.
إلهي ليس لي إلا كشكر وكن شكري إذا خلت يداني حتى حين.
Ẹ fi lára balẹ̀, ẹ jẹ́ fún nígbà díẹ̀ kẹ́ ẹ máa wọ wèrè rẹ̀ padà jáde.
فتربصوا به حتى حين.
Ibi akéwì adé lánàá nù ni Anábì sọ. Qala rabbi unsurni bima kadhabun.
قال رب انصرني بما كذبوني.
فأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحينا فإذا جاء أمرنا وفار التنور فاسلك فيها من
فإذا جاء أمرنا وفارت النور فاسلك فيها من كل زوجين اثنين وأهلك إلا من سبق عليه القول منهم ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون. الله.
بارك الله فيكم. أنا من القوم الظالمين.
فإذا استويت أنت ومن معك على الفلك فقل الحمد لله الذي نجانا من القوم الظالمين.
Ẹ̀sùn ní.
فقل الحمد لله الذي نجانا من القوم الظالمين.
وقل رب أنزلني منزلا مباركا وأنت خير المنزلين.
وقل رب أنزلني منزلا مباركا وأنت خير المنزلين وأنت خير المنزلين.
Ẹ̀wọ̀n Kùránì bó ti dùn. Ẹni tí ń bá ń bá wa rí ike yóò máa dùn mọ́. Ẹni tí ń bá ń gbọ́ lásán yóò máa dùn mọ́. Ẹni tí kódà bí yà ń tò pé Kùránì nígbà ìta wà yóò Kùránì ni wọ́n máa fi lálàá. Ògbé tí ń bá ń ta Kùránì ni, àlá tí ń bá ń lá àlá Kùránì ni. Allahu Akbar.
Allah.
Bátẹ́gùn òjò ń bá ń fẹ́, tí òjò bá ń rọ̀, látẹ́gùn dúdú ń fẹ́ wọnú ilé. Àfà ara ẹni tí ó tọ̀, ara ẹni tí ó tọ̀ lé ọmọ wa tutù. Ẹ wá ká àwọn ń kọjá lọ, àwọn ń kọjá lọ. Ẹnu omi, òjò wa pa wá, mọ̀ wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ bá ní yẹ. Ẹ̀rí ẹni tí bá ń bẹ́ẹ̀ ni ẹni tí ó mu gàrí sùn tí máa lálẹ́ omi o.
Bẹ́ẹ̀ náà lẹni tí ń jòkó tàlù Kùránì tí ń tò gbé oní oṣù wọn lálàá kínní ìmọ̀ lálàá Al-Qur'an. Ànábì Nuhu 900 ọdún àtàádọ́ta, 950 years, Ànábì Nuhu fi jíṣẹ́.
قال رب انصرني بما كذبوني.
Àwọn tó gbà fún Ànábì Nuhu alayhi salatu wa salam.
السلام.
Wọ́n ta làkọ́kọ́ àfà, ta làkọ́kọ́ àfà tàbá ànábì Ọlọ́run tàbó ní wàásí tí nàró ṣe wàásí, Ànábì Nuhu làkọ́kọ́.
قال رب انصرني بما كذبون.
Yọ ya máa bẹ nínàró àtàwọn tí wọ́n ṣe wàásí, àwọn tí wọ́n jọ ń gbọ́ wàásí, wọ́n máa bẹ lórí torí kí wọ́n bá ní kí wọ́n bá lè tètè rí bí họ́. Wọ́n bá lè tètè rí bí họ́, nàró làfà Ànábì Nuhu máa ṣe wàásí.
Allah.
Wọ́n máa òun tiẹ̀, wọ́n wá gbọ́ ọ̀rọ̀ tiẹ̀ débi pé àbí káwọn ó lù pa.
Tọ́ ọwọ́ bá tẹ̀.
Gbogbo ọjọ́ láyé ó sì lu Ànábì Nuhu. Ọlọ́run ní wọ màláíkà lọ́ba gbẹ̀mí lára rẹ̀ kó fi pamọ́ síbì kan.
Allah.
Wọ́n wàá mú ewu wọ́n bí wọ́n ní yẹs ó ti kú. Ẹ wọ́ lọ sí rí àtàn. Wọ́n wàá wúdi Ànábì Ọlọ́run lọ sí rí àtàn. Ẹyẹ kan bẹ òun lọ́lọ́run ránṣẹ́ Ànábì Nuhu.
Alayhi salatu wassalam.
Omi kan bẹ lórí ilẹ̀ ayé yìí náà lọ́wà, wọ́n pè ní Ainul Haya, omi àmúsẹ̀mí, omi téyìí fi kú mọ́. Ẹyẹ nìyẹn wà lọ lè fi ẹnu pé omi náà wá níbi tó wà, ẹ wà kan sáà Ànábì Nuhu létí yóò bá dìde wìrìwìrì kí n bọ́ bá dédé àtàn.
Allah.
Bọ́bá jẹ́ kejì yóò tún bẹ̀rẹ̀ wá sí, yóò tún bẹ̀rẹ̀ sọ̀rọ̀ olùsí, ó tún jí ẹ bá ló pa lánàá.
قال رب انصرني بما كذبوني.
Wọ́n wá jẹ́ ẹbẹ́ 100 ọdún àkọ́kọ́, 100 ọdún kejì, 100 ọdún kẹta, abẹ́ ẹ̀ máa ti ń jẹ́ 100 ọdún, 100 years.
Tẹ̀sùbá kan, tẹ̀sùbá kan.
Ló fi ń jíṣẹ́ fún wọn. Àwọn àjọ tìgbà náà wọ́n ti oṣù ọ̀lẹ́ mọ̀ yá kó làwọn bàbá ṣe wá sọ wípé 900 ọdún nínú ìgbà tí wọ́n táwọn ń lò gbà nígbà náà, wọ́n á máa lo 100, wọ́n á máa lo 1,000 years, wọ́n á máa lo 1,500 years. Kódà àwọn míì tẹ́mi bá gùn dáadáa, wọ́n á lo 2,000, àwọn míì tẹ́mi bá gùn, wọ́n á lo 3,000 years tí wọ́n ní kú.
Allah. Allah.
Wọ́n máa ń kún lẹ́mi nígbà náà. Ànábì Nuhu alayhi salatu wa salam, ó wá jíṣẹ́ Ọlọ́run fún àwọn ọjọ́ rẹ̀ fáá
Àrífà.
Alifasana ti illa khamsin.
Allah.
1,000 ọdún ó ní 50. Bí Kùránì ṣe fi ó ṣe fi bàlágà gbé kalẹ̀ fún wa.
Allahu Akbar.
Ó wá fi jíṣẹ́ fún wọn. Ó wá jíṣẹ́ ìfá ń bọ̀ yá ẹ̀mí ẹ̀ wá fẹ́ pin.
Tọ́.
Ó jíṣẹ́ ìfá, àwọn èèyàn tó gbà fún wọn kéré. Qala rabbi unsurni bima kadhabun. Ọlọ́lọ́run ò dákùnrin mi ṣe, wọ́n ti pè mí nírọ́.
قال رب انصرني بما كذبوني.
Ọlọ́lọ́run rọ́bì olúwa mi unsurni ràn mí ṣe bima kadhabun lórí tí wọ́n pè mí nírọ́ sí. Òdodo ní sọ fún wọn òkúrọ̀.
Allah.
Àbá yìí gbogbo wa tá à ń bẹ lé ayé.
Akramakumullah.
Ẹni tó lọ, àwọn tó lọ ń sàpọ́nlé wọn jù àwọn ànábì Ọlọ́run. Àwọn tó tẹ̀lé àwọn sàábì ànábì. Àwọn tó tẹ̀lé làwọn àfáà. Ẹ wo àwọn àfáà bí wọ́n bá wọn ní al-ulama warathatul anbiya. Èyí tẹ́ wàá jẹ́ warathatul anbiya ìdàtí sẹ́yìn àfáà lẹ́bí ogún àwọn ànábì Ọlọ́run. Ànábì Nuhu ló jíṣẹ́ fún 950 years yìí o. Kò jẹ́ nítorí owó o, kò jẹ́ nítorí ọlá o, kò jẹ́ nítorí kó fẹ́ joyè kan o.
Allah.
Kò jẹ́ nítorí kí wọ́n bá ní pẹ̀lú kọ mí yàtọ̀, wọn ò pẹ̀lú kọ mí yàtọ̀ sí ti jẹ́ náà ànábì Ọlọ́run. Ànábì Nuhu ní wọ́n ti ṣe wá kan ọkọ̀ tí ó rìn lérí omi, Ọlọ́run ní kò sí kankan kàn án sórí ilẹ̀ gbẹrẹfu, bómi ó sì dé bẹ́ẹ̀, àwọn Ọlọ́run mọ̀.
فأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحينا فإذا جاء أمرنا وفارت النور فاسلك فيها من كل زوجين اثنين وأهلك إلا من سبق عليه القول منهم ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
Níwọ̀n ẹnu yín bá. Al-Qur'an Ẹ̀rí ó lè sọ̀rọ̀ ànábì ẹni bá pàdé kọ́lọ́ sọ̀rọ̀ ànábì Nuhu nínú àyà súrà kan, ó tún sọ nínú súrà míì, a máa wá sọ, a máa kún jura wọn lọ.
Allah.
Amẹ́nu dídé bó ti sọ tòní yìí náà ni wọ́n sọ ọmọ, nítorí pé mi ò àkọ́kọ́ náà mi ò fẹ́ gbà yín lásìkò, ọjọ́ ti lọ lónìí dáadáa. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé mo fẹ́ ká rìn jìnnà nínú tafsiri yìí.
Masha Allah.
Ànábì Nuhu alayhi salatu wa salam.
Wassalam.
Ọlọ́run fa awhayna ilayhi, àwa ránṣẹ́ sí ará màláìkà sí.
أن اصنع الفلك بأعيننا ووحينا.
Ọlọ́run ní wá lọ sí ọkọ̀ ojú omi táwọn Ọlọ́run ọbọ̀ mójútó. Wá lọ kọkọ̀ ojú omi bí ààyùn nìna ààbọ̀ mójútó wà wáhàyè náà á sì máa ránṣẹ́ sọ pé báyìí ni ó ṣe yìí, báyìí ni ó ṣe yìí, báyìí ni ó ṣe yìí.
فإذا جاء أمرنا وفارت النور.
Nítorí pé tó bá padà yá, wọ́n sákùn ọkọ̀ ní bá ti sọ fún ọ, ọba yá àṣẹ Ọlọ́run ó dé, níjọ́ tá àṣẹ Ọlọ́run ọba dé, ojú àrò làṣẹ Ọlọ́run ó gbà dé.
فاسلك فيها من كل زوجين اثنين.
Ọlọ́run fàṣọlọ́kì fi yá min kullin zawjayni ithnayni. Inú gbogbo àwọn ẹ̀dá tọ́lọ́run wá dá, tọ́lọ́run dá, tọ́lọ́run dá, máa mú wọn ní takọtabo, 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 máa kó wọn sínú ọkọ̀ náà.
وأهلك
Àwọn èèyàn parẹ́.
إلا من سبق عليه القول منهم.
Àyàfi àwọn tí kádàrá Ọlọ́run ti gbájú fún wọn tí wọ́n ṣe dáadáa, àwọn nìkan ni wọ́n ní bá ìparẹ́ náà lọ.
ولا تخاطبني في الذين ظلموا.
Má wàá bí mí o, má bí mí o, má bí mí o, nítorí pé nígbà tí ìparun náà bá dé, yóò kẹni tó ò níran kan. Wọ́n bá níbẹ̀, má bí mi pé mo ṣe pààyàn kan rẹ o.
إنهم مغرقون، إنهم مغرقون.
Ọlọ́run wà látò ká tí ní fílà bí ìrìn àzọ́là mú wọ́n sì bí mí nípa àwọn tó bá ṣàbòsí fẹ́mi ara wọn. Ah, Allahu akbar.
Allahu akbar.
Láyé jọ́hun, láyé ìgbà kan tí ní gbogbo nǹkan ṣe dáadáa. Ó kó àwọn ẹni Ọlọ́run kọ̀ọ̀kan náà níṣe tí wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n ní áá kìí tí wá ṣe tí wọ́n ń dẹ̀ ọ́ láàmú lé yí báyìí. Èyí ṣe tí wọ́n ń dẹ̀ ọ́ láàmú níbi iṣẹ́ rẹ báyìí. Ọ̀dà á bẹ lọ́hùn fún ọ. Àmọ́ bá a bá bẹ lọ́hùn ìṣẹ́gun fún ọ, gbogbo ẹni àgbákò bá ṣe má dàrú ẹ o.
Bẹ́ẹ̀ni, má kíyàn o.
Kódà má lè kí i sílé o. Nítorí pé níbi tó níran kan, níbi tó fọkàn sí, iṣẹ́ ò sì débẹ̀ o.
Allah.
Ajẹ́pọ̀ àwọn bàbá wa tí wọ́n máa bẹ lọ́hùn bẹ́ẹ̀ tí wọ́n wí bẹ́ẹ̀ fún ìyànjọ́ náà, àwọn kí wọ́n kọ́kọ́ wí. Ọlọ́run kan wí fún ànábì Núhù pé wala tukhatibni fil ladina zalamu.
ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
Àyà yìí.
ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
Wala tukhatibni fil ladina zalamu, má sì bá mi sọ nípa àwọn tí wọ́n ṣàbòsí o. Nítorí pé ọ̀rẹ́ ẹni tí ikú yọ padà kàtí ó yọ lẹ́nu.
Allah.
Ọ̀wá sí tí ó jẹ́ èrè jẹ́ ẹsẹ̀ wọn, innahum mughraquna, wọ́n ṣe kí ni wọ́n tẹ̀lé omi ó gbé wọn lọ o.
Allah.
Ó bomi lọ o. Ọlọ́run wọ́n tó sọ bẹ́ẹ̀ fún ànábì wa Nuhu alayhi salatu wa salam. Èmi náà ní bí ó ọ̀tá mi yóò bómi lọ o.
Ọlọ́run tó bí ó gbé lọ òun ò ní bí òun.
Ẹni wọ́n ìníwulẹ̀ dá sí.
Ní dárò rẹ̀ o.
Ọ̀tá mi Ọlọ́run yóò mi ó gbọ́tà mi lọ.
Ọlọ́run odò ayé ló gbé lọ o.
Ẹ̀wọ̀n ìwọ́n tún wí yìí. Ọ̀tá mi Ọlọ́run jọ́tà mi ó bómi lọ o.
Ìjì ayé ló gbé lọ o.
Àfi tó bá túbá, àfi tó bá túbá, tó bá túbá wípé oore mi ó sojú òun, Ọlọ́run mọ́jọ́ ló gbé lọ. Àwọn tó bá ní ẹ kò ní sojú òun, Ọlọ́run
Ẹ̀yin má jẹ́ sojú rẹ̀, Ọlọ́run jẹ́ máa lọ.
òun ló béèrè rẹ̀ àbí.
Àwọn ọmọ ṣàdúrà rẹ̀.
Ọba ní ọmọ sojú wọn, Ọlọ́run sórí bí mi.
Ó ti jẹ́nu.
Wọ́n bẹ àwọn àbá tó wá ní èsèpè.
Lẹ́tà lọ Lẹ́tà lọ kọ́kọ́ ni o.
Àwọn náà kọ́ ní èsèpè. Lẹ́tà tó kọ ló gbé sí.
Masha Allah.
Ọlọ́run gbogbo lẹ́tà àbúkọ̀dà wa kọ Ọlọ́run náà ni ojú gbé sí rẹ̀.
Amina.
Ọlọ́run wala tukhatibni fil ladina zalamu innahum mughraqun.
ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون. ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
Ọlọ́run sọ fún ànábì wa Nuhu alayhi salatu
عليه الصلاة والسلام.
Ọlọ́run sọ bí ó ti rìn. Amọ̀fẹ́kẹ́ dì í mọ́wọ́ wípé ọ̀rọ̀ ànábì Nuhu alayhi salatu wa salam. Ọ̀rọ̀ rẹ̀ tó ọ̀rọ̀ rẹ̀ ó ní tàtọ́ pọ̀ nínú dáadáa. Gbogbo ẹ̀yin ọmọ kéwú tẹ́ ẹ máa fẹ́ gbọ́ nípa àwọn ẹni Ọlọ́run. Ìsìnfẹ́ ká sọ̀tàn rárá lọ́dún yìí. Ẹ̀kọ́ ni mo fẹ́ kẹ́ ẹ kọ́. Ànábì Nuhu wá kan ọkọ̀, Ọlọ́run fún un lọ́kọ̀ kan. Ọ̀rọ̀ pọ̀ ń bí ọkọ̀ náà. Àwọn afáàsì ìkhtiláàfù oríṣiríṣi lórí pé bóòlù ànábì Nuhu ṣe mọ ọkọ̀ kan ṣe ṣe káfíńtà tẹ́lẹ̀ ni. Àṣẹ bọ́lọ̀ lọ sọ wípé anisna'il fulka bí a'yunina wa wahyina. Ọba tó ti sọ pé máa kà kó sojú wa, wa wahyina sì máa kà pẹ̀lú kó máa gba ìwá yìí látọ̀dọ̀ wa. Ó ti kọ́ bí ó ti sọ, ó ti fún un ní bí ó ti rí ìkànnù.
الله.
Ayọ́kẹ́ bí yàrá sọ wípé ànábì Nuhu ní káfíńtà àkọ́kọ́, ànábì Nuhu èsì káfíńtà o. Káfíńtà kọ́ bí a'yunina wa wahyina. Ọlọ́run fi ó fi mọ̀ ọ́, ọkọ̀ lẹ́kọ̀ọ́ rẹ̀ bí ó ti ṣe kọ́ bí ó sì kan mọ́tò, irú mọ́tò tí ó sì kàn àti irú bí ó ti rí. Ọlọ́run wáyò èmi Ọlọ́run ni ó fi kàn. Ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì, ìlú yìí lọ́ba, ìlú táwọn yìí ó níjòyè, ìlú yìí ní àwọn èèyàn nínú gbogbo èèyàn tí wọ́n bẹ nínú ìlú, àwọn kan náà àwọn àlùfáà, àwọn kan ní èèyàn mẹ́sàn-án pé lọ́gbà fún ànábì Nuhu.
Alayhi salatu wassalam.
Ní gbogbo adúrú ọdún yìí, kódà ó pàdánù títí ó pàdánù ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ ọgbà fún Ó pàdánù títí ó pàdánù ọmọ tó ti bí nígbà tó dòjú sí Ọlọ́run, ọmọ rẹ̀ ọgbà fún.
Ọgbà.
Gbogbo ọmọ lọ jọta, ìyàwó lọ jọta. Mọ́lá Yusufu.
أكرمكم الله.
Ọlọ́run ní wa awhayna ilayhi an isna'il fulka bi a'yunina wa wahyina.
وأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحينا.
Ọlọ́run ní àwọn ẹ̀rọ ànábì Nuhu pé lọ lè ṣe ọkọ̀ ojú omi kó sojú wa, á máa gáìdì rẹ̀. Wa wahyina, a sì máa rán màláíkà sí ọ pé báyìí ni ó ṣe léyìí, báyìí ni ó ṣe léyìí. Ń túmọ̀ sí pé ọkọ̀ tá ànábì Nuhu kà kì í ṣe pé ọwọ́ arorí ọwọ́ àfi kàn án kọ́ Ọlọ́run ní mo bá dá sí i.
الله.
Ọwọ́ kan ọkọ̀ náà tájà máa.
أكرمكم الله.
Gbogbo ayé wọn lọ lè pé wọkọ̀ Núhù kékìnì yìí.
Láàrin yìí rí.
Wọ́n ní Núhù a sọ fún yín kó ti ya wèrè. Nígbà tó ṣe eléyìí kalẹ̀ lẹ́sẹ̀, kí ló pè é pọ́nlọ́kọ̀ ojú omi? Sẹ́rí omi nìí. Sẹ́rí omi nìí, kí ló jọ nísìnyí kò sí rí lóòótọ́. Wọn ọ̀rọ̀ kò ríru, ó pè lọ́kọ̀ kò ní táyà. Ó pè lọ́kọ̀ kò ní stiárìn. Àá. Wọ́n á sọ fún yín pé Núhù yẹ ọ̀gbádùn. Nígbà tí ó yá, báwọn kan ṣe mọ́mọ́ra wà nù káwọn máa lọ yàgbé síbi ọkọ̀ ànábì Nuhu lọ́kàn kan. Ìrákẹ́lẹ́ níbo ló ti yàgbẹ́ ibi ọkọ̀ Nuhu mẹ́lẹ̀ mi yàgbẹ́ Ẹ dà mọ́ ẹ ṣeun.
Yóò dà fún ọ.
Ẹni bá ṣe tẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ ó rí tẹ́nìkan ò rí rí.
Ẹ̀yà ẹ̀yà.
Wa awhayna ilayhi.
وأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحينا.
Mo gbádùn yín púpọ̀, mo gbádùn yín púpọ̀.
أكرمكم الله.
Ẹgbẹ́ lòkè, ẹgbẹ́ lòkè, ẹ rọra ń lọ, ń lọ, ọwá lòkè jù, ọkàn wa rọra wálẹ̀. Wá fa awhayna.
فأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحينا.
Ànábì Nuhu asọ̀fún pé kó lọ sí ọkọ̀ pàṣẹ bá mójútó, ó sì sọ ọkọ̀ tán yányán. Àwọn aráàlú Nuhu bá bẹ̀rẹ̀ sí yàgbẹ́ sí ọkọ̀ Nuhu. Wọ́n bá yàgbẹ́ sí, wọ́n yàgbẹ́ sí, wọ́n yàgbẹ́ sí lókè, wọ́n yà sí sàlẹ̀, wọ́n tó lérí ẹ̀, wọ́n tó lẹ́gbẹ̀ẹ́, gbogbo rẹ̀ wá já sàn ẹ̀gbẹ́. Ànábì Nuhu ní wọ́n lọ́hùn. Ọkọ̀ tí mo kàn tó sojú rẹ̀ tó ipá wà rẹ̀ lájọ kan. Wọ́n ló ń pè ń pè yìí sí yìí, ń fèsò sí àyín, ń sún pákó yìí mọ́ yìí, mo sì fi kan ọkọ̀, ọkọ̀ fi dúró. Ọkọ̀ ó ní wọ́n mọ̀ wá yàgbẹ́ sí náà yìí o, Ọlọ́run rẹ̀ Núhù. Àníkọ́ ọlọ́lẹ̀ ṣe sùúrù.
فأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحينا.
Ọlọ́run ń bọ̀.
Allah.
Kì í tásìkò.
Mo fẹ́ dé.
Ọlọ́run ò kánjú rárá, Ọlọ́run kì í kánjú.
Ìtẹ́rù rẹ̀ fi máa bà mí nù.
October.
Ọlọ́run ọ̀kánjú kọ̀kánjú kódà kò sí ní wọn tọ́lọ́run lójú. Tó bá rí i pé ọ̀tá rẹ̀ lèèyàn tó sì fẹ́ kọ́ parẹ́ tó sì sá ṣe fi. Tó ń sá ṣe fi wọn wá jẹ́ pọ̀ mọ́tà bá jẹ́ àdá àbọ̀ ń jẹ́ ṣe fi mọ̀ pọ̀ mọ́ làmútàrà kéfà.
Àwọn fàáyù dáfilé.
Ee, àwọn àlè dẹ́tí lé wọn pípa náà ni ó kú, kò ní kú bọ̀rọ̀ o.
Awò awò.
Kò ní kú, kò ní kú. Kọ́lọ́mù tó pa ẹlòmíì yọ kọ́kọ́ dẹ gbogbo bóòtù ara rẹ̀ náà.
La ilaha illallah.
Gbogbo àdúrà tí wọ́n èmi tí wọ́n ṣe pé kọ́lọ́n kó gbé ọ lékè ọ̀tá rẹ̀, kó gbé ọ lékè ọ̀tá rẹ̀, bóyá di ìgbẹ́ ni ó ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni ìgbẹ́ ti Ah, ìmọ̀lẹ́ yóò wá.
Ìgbẹ́ yàrá. Ìgbẹ́ yàrá. Ọ̀rẹ́ lù ẹ̀.
Ee,
Ìyẹn rójútu ara mi. Mo lù mú.
Òun pin ọ̀wá.
Ọ̀rẹ́ àwọn wọn ní kó wọ́n mu ọsàn. Òun mú.
Àdìmọ́nu ń kọ́.
Ẹ́
Ọkọ̀ màdìmọ́nu ni.
Wọ́n máa mọ̀ sáà sókun ìyàgbẹ́. Kọ́dà bó sa kọ́dà bó Àwọn lò.
Olú fúlàjì. Káńfù ọlọ́jà ń kọ́.
Wọ́n lò. Àbá àtẹni ìgbẹ́ ń gbọ̀n tí ò rí gbẹ́ yà, àtẹni tí ń yàgbẹ́, àwọn méjèèjì ní kí ni làárẹ̀ ń sí. Ọ̀tá rẹ tí wọ́n retí kókó nì, ọlọ́mọ ibi tí ó ti dẹ bóòtù ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ní fọ̀mìdé mélòó já.
Láti bí ọ̀fìnkì, àgbé ẹlòmíì erí náà ní fọ́ọ̀mù agbolè rí ọmọ ìlú láì sago sùkúù, láì sí pé sùkúù, láì sí pásìkò jáde jẹun tó.
Bàbá. Alẹ́ lè wúwo.
Alílago gbọlọmọ tí ó fi fẹ́ bọ́tà rẹ̀ jà.
Allah.
Ibi tí ń lọ ní wípé Ànábì Nuhu alayhi salatu wassalam.
Alayhi salatu wassalam.
Ọlọ́run ní ọkọ̀ kọ̀mọ́ bọ́lọ́run ó ti sọkọ̀ kọ̀mọ́ tí ó fọkọ̀ sí. Wọ́n wá yàgbẹ́ síbi ọkọ̀ débi nínú òun náà lè débẹ̀ máa yọ̀ máa wọkọ̀ lọ́kànkan ní áá iṣẹ́ ìṣẹ́ Ọlọ́run làwọn èèyàn bàjẹ́ báyìí. Ọwọ́ apẹ́ kódà wọ́n yàrá báwọn kan lè débẹ̀ mọ́.
Allah.
Ọwọ́ àdìjọ́ kan. Ọba mi bá gbé àìsàn dé báwọn aráàlú, ó jẹ́ àìsàn kúrúnà. Àìsàn táwùnù, ìgbóná.
Allah.
Ìgbóná alára yìí họ wá ni.
Ah ah.
Kò sẹ́ni ó jọ̀lọ̀ mọ́nà ìlú wọn.
Kàṣà.
Ta ló ní kò sí ọmọ ogun Ọlọ́run?
Eh.
Wọ́n béèrè rẹ̀, wọ́n béèrè rẹ̀ o. Tó bá béèrè ọmọ ogun Ọlọ́run ó rí o.
Ah.
Àìbéèrè pé kí lọ́lọ́run ó ṣe o.
Ah.
Ah! Ṣé ẹ rántí pé láyé Ànábì Mùsá alayhi salatu wa salam?
Wassalam.
Ẹrú kan bẹ kọ̀ lásọ wọ̀. Kò rí aṣọ wọ̀ rárá, kò lásọ kankan lá.
Allahu Akbar.
Nínú igbó tó wà, ìhòòhò ní máa rìn.
Oh.
Bọ́ bá ti wá gbúrò pé èèyàn ń bọ̀ wá, yóò wá lọ ibi tí yẹn rìn bá pọ̀, yóò wá sáré wà, yóò wá kó sínú ẹ̀, yóò wá wà mọ́ra rẹ̀ lára ẹ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Allah Akbar.
Tó tọ̀ wọ́n fi lọ.
Kàṣà.
Ànábì Musa wá gba abẹ kọjá. Ànábì Musa gba abẹ kọjá ní tọ̀. Ṣé wọ Kàlímù láì ní níbẹ̀ ni?
Tọ́.
Àbá mi Ọlọ́run kí ni mo ṣe tí òfin Fèmí lásán?
Wọ́n fi gbogbo nǹkan dùn mí báyìí.
Gbogbo kò fún mi ní kankan. Èyí tó wá tẹ̀ wá èyí tó kéré jù tó ṣe ní ọ̀sán fẹ́ lòmíì, òun lásán àmọ́ kò fẹ́ mi.
Allah.
Ànábì Musa lọ́dà, mo bá dọ́dọ̀ Ọlọ́run wọ́n bọ̀ béèrè. Wọ́n bá dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní ẹ̀ Musa ẹni ọ̀ràn sí wa lọ sọ fún pípọ́ máa dúpẹ́.
Ọlọ́pẹ́ lọ́tọ́ sí kọ́ máa dúpẹ́.
Lọ́dọ̀ tiẹ̀ ògbógbó tí ń rò kó léwu kó sá máa dúpẹ́.
Allah.
Ànábì Musa bá ó di ẹjọ́ kejì, Ànábì Musa bá padà dé. Tọ́ iṣẹ́ tó ọ̀rán mi, ọba wà ìpẹ̀kúra ló ti kó pàdé Musa ń bọ̀, ó lè jòkó bí tí jòkó wà pẹ̀kúra. Ọwọ́ ní rẹ̀ Musa, kí lọ́lọ́run wí? Wọ́n ní Ọlọ́run rẹ ní kí n sọ fún ọgbọ́n máa dúpẹ́. Ọlọ́run disappoint mi. Èmi ni kí n máa dúpẹ́.
Kí ló tún ṣe pé yìí?
Kí ló tún fẹ́ ṣe fẹ́lẹ̀ yìí? Àsọ ti àṣẹ àfà ẹ má wúlẹ̀ o.
La ilaha illallah.
Ọba bí ẹ bá gbẹ kọ̀ dẹ́mọ̀ rẹ̀ náà wá bó o ní yẹmọyẹmọ.
Àti nǹkan mìíràn tó ń bò.
Wọ́n tó gbé kí lọ́lọ́run tún ṣe. Wọ́n fẹ́ yá. Èyí tí jẹ wáyà yóò tó kí lọ́lọ́run tún ṣe. Nǹkan kù lọ́dọ̀ rẹ̀ ọlọ́mọdé àwa níyàwó.
Àmín.
Adé Musa ọlọ́lọ́run rẹ ní kó máa dúpẹ́ nígbà tí wọ́n padà tí Musa padà gbà mí àárẹ̀ ti dé. Ìpẹ́ ń pò láṣìírí àṣírí rẹ̀ Ọlọ́run tú látara ìpẹ́.
Ìbànújẹ́ yìí ń kọ́ dé ná.
Àlàáfíà tó ní tí fi ń wa ìpẹ́ kóra pọ̀ lálàáfíà.
La ilaha illallah.
Ọwọ́ adé rẹ̀ Musa, mo ti rí ìdí tọ́lọ́run rẹ̀ fi ní kí n dúpẹ́. Àṣé mi máa fi ìpẹ́ kóra òun náà àsóore kan ní fún mi.
Tuntun kò láṣìírí.
Dákun ọmọ ìyá mi, Ọlọ́run sọ̀rọ̀ fún ọ.
Alhamdulillah.
Ó sì dúpẹ́.
Alhamdulillah.
Ó sì dúpẹ́.
Alhamdulillah. Alhamdulillah rabbil
Ànábì Nuhu lábọ́rọ̀ rẹ̀ débẹ̀. Ọlọ́run rẹ̀ Nuhu wọn ò wọ́n ràn. Nígbà tí ó dijọ́ náà, lẹ́rú Ọlọ́run kan lọ́ba dé.
Lébi tó ti lọ yàgbẹ́, gbogbo òlu ni wọ́n ń họra tọbatọba, gbogbo òlu ni wọ́n ń họra tìjòyè tìjòyè.
Allah.
Láti ó padà yá àbá ẹ̀rọ ọlọ́run yìí ara ẹ̀yọ ọlọ́ba débẹ̀.
Èèyàn.
Ìgbẹ́ ló lọ́n lọ́ọ́ yà lọ́ba ṣubú. Ó ṣubú sínú ìgbẹ́, ó ṣubú sínú ìgbẹ́.
Ìgbẹ́ tó ti kún.
Àbá yóò tún dìde tó tún yọ, ó tún yọ tẹ̀lẹ̀ rẹ̀, ó tún ti pọ̀. Ó tún ti pọ̀ rẹ̀, ó tún ti pọ̀.
Tẹnutẹnu.
Ọlọ́run sá yí mọ́.
Ìgbẹ́.
Ó yí ẹnu ẹ̀ mọ́gbẹ́ àti gbogbo ara rẹ̀.
Tiẹ̀. Ọ̀sán ìyẹn ọ̀tá.
Ah, èyí ò sí gbé wọ̀lú lọ́ba wọn òdòdó. Ó lọ sí odò ńláńlá lu wọn. Lọ́ba lọ wọ ara rẹ̀ lódò, lọ́lọ́ fọ ara rẹ̀ lódò. Ó fọ ara rẹ̀ lódò bí ti ń fọ ara rẹ̀ ní kúrúnà ẹ̀yìn tí ń bẹ lára rẹ̀, ń sì ń bá ìgbẹ́ òun kú.
Ọ̀gbùsùn dénú.
Ó pọ̀ lọ́rọ̀ àwọn agbèsòwò yìí kọjá táwọn agbèsòwò àwọn tí kiri rẹ̀ sọ pé ṣerú báwọn. Ó gbó gbogbo kúrúnà tí ń bẹ lára rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ara rẹ̀ jọ̀lọ̀.
Allah.
Kò sì wọ́n ara mọ́. Ló bá bá bẹ́ẹ̀ lọlé. Mo ṣe bá kò lé kọ́ yìí. Ó délé, ó sọ fún ìyàwó rẹ̀. Ìyàwó ní mò lẹ́sẹ̀. Wọ́n bá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ bẹ̀. Ó gùn kì í bì, mo gùn kì í bì ni. Ìgbà tí mo gùn kì í bì, mo kàn fẹ́ sọ̀kalẹ̀, ẹsẹ̀ mi kàn yọ̀ ni. Ìyàwó rẹ̀ náà lọ́jọ́ ìyàwó náà ni onímọ̀ràn àkọ́kọ́ fún yàn. Òun náà bá yọ̀ bí ọ yọra rẹ̀ láì jẹ́ kọ́lọ́ yọ̀ ọ́.
Bọ́ọ̀ bá lọ níyọ̀ yóò kiri ẹ̀
Ìgbà tó ń tún wá dìde, èèyàn tún wá ṣubú báyìí, òun náà tún ṣubú bẹ́ẹ̀. Ọba lodò, lọ́ba lọ odò lọ wẹ ara rẹ̀, òun náà bá mọ́.
Allah akbar.
Ó wá di nǹkan àṣírí. Wọ́n á lọ ọ̀rẹ́ gbogbo kan ni wọ́n sì sọ fún yẹn o.
Sẹnu kẹ́mú.
Sẹnu kẹ́mú o.
Sẹnu
Wọ́n sọ fún yẹn o. Ibi ọkọ̀ Núhù ìyẹn ni Ọlọ́run ti ṣe wòsàn o.
Allah akbar.
Èèyàn tí mo ti mú lọ báyìí ó ní èèyàn mẹ́rin. Tọ́ mo wá rántí ìwọ náà pé ìwọ náà rí nǹkan kó fi pamọ́ fún mi. Wọ́n bá dọ́gbọ́n mú un lọ. Ẹni wọ́n ti mú un lọ, mú un náà lọ rí òun náà ní aláfọ̀rọ̀ lọ tiẹ̀ náà. Ẹlòmíì náà òun náà láláfọ̀rọ̀ lọ tiẹ̀ náà. Ó ṣe ni pé tí wọ́n pè láṣìírí ó di ti gbogbo ìlú nù.
Allahu akbar.
Wọ́n bá lọ sọ fún ọba ìlú pé àwọn kan máa ti ń dán nù lù wá yìí. Kí wọ́n ṣe tí wọ́n fi ń dán à ẹ̀mí ológun bẹ́ẹ̀ bá lọ ní ìdájí ló kù o.
Àṣírí ẹwà wọn rèé o.
Wọ́n fi fọ ọkọ̀ wọn wá gbá wọn wá gbé lọ, wọ́n lọ fi wẹ̀. Bọ́ bá sì fi wẹ̀, wọ́n sì gbádùn.
Allahu akbar.
Ẹ̀mí ò débẹ̀ kọ̀ bá kankan mọ́ ti mọ́. Fúnra ẹ̀ náà ni ó mú ìgbálẹ̀ lọ́wọ́ láti lé ọwọ́ yóò máa fi rin àwọn bí ihò pé bí ọ̀dà ìpẹ́ òun ní
Sẹ́wọ̀n pípọ̀ dáadáa tẹ́lẹ̀.
Gbogbo ìyá yìí ọ̀dà ìpẹ́ òun lọ́ há sí. Tó bá sì lò bẹ́ẹ̀ yóò sì gbádùn. Ẹ̀rí àyà tí mo fẹ́ ọgbọ́n tí mo fẹ́ ké tó tẹ̀lé ni yẹ́ fi lè bá a mà. Ọlọ́run ní Ọlọ́run sọ pé wá àwòháyé náà.
فأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحينا.
Ọ̀fọ̀ ìdájà.
فإذا جاء أمرنا وفارت النور.
Ẹ̀rí ọgbọ́n ìdájà amúrònà. Àṣẹ Ọlọ́run fẹ́ dé. Àṣẹ Ọlọ́run, Ọlọ́run dákun. Àṣẹ ìdùnnú ni ọ̀pá nínú ayé tiwa.
آمين.
Ọlọ́run sọ fún àtẹ́bí wọn nù kalẹ̀ pé fàwọn ọjọ́ rẹ lẹ̀.
فإذا جاء أمرنا وفارت النور.
Àṣẹ Ọlọ́run ń bọ̀ wá, fi wọ́n lẹ̀. Fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n o bá ìdájà amúrònà bá ṣẹ̀ wá bá dé. Wàfáàrà tànúrù tí náà bá sẹ́ lójú tí náà bá sẹ́ lójú àrò.
Na'am.
Àṣẹ ń bọ̀ wá. Àmọ́ Ọlọ́run sàsọ́lẹ̀ tó wá tó bá Ànábì Nuhu alayhi salatu wassalam.
Wassalam.
Ó nígbà tí ó bá ṣẹlẹ̀ sí àjẹ ọmọ àfọwọ́lá.
Allah.
Kó tó di pé àṣẹ Ọlọ́run dé, Ọlọ́run kó Ànábì Nuhu lágbé ní sọ́mọ́ o. Fasluki fiha min kulli zawjayni ithnayni.
فاسلك فيها من كل زوجين اثنين.
Barakallahu fi.
وأهلك إلا من سبق عليه القول منهم ولا تخاطبني في الذين ظلموا
Innahum mughraqun. Ọlọ́run wá pa Ànábì Nuhu láṣẹ. Hey, la ilaha illallah.
Ẹ jẹ́ àṣẹ wọ̀ Ọlọ́run ni ẹ máa sìn. Ẹ máa sìn kàmí pẹ̀lú ẹ̀. Ẹ sì gbà fún, ẹ gbà fún ọba tá a gbà fún ni. Omi tọ́nà tó kún ayé, àwọn àjọ Núhù ò délẹ̀ yìí. Àwọn àjọ Núhù wọn ò délẹ̀ yìí, wọn ò dé Nàìjíríà. Wọn ò dọ́pọ̀lọpọ̀ lúláyé.
Bàbá.
Àmọ́ ìyá àpọ́lọ̀hún bínú, ó sì kárí ayé.
Allah.
Ìyá àpọ́lọ̀hún bínú, omi tó kárí ayé ni.
Ó kú olù tí wọ́n nìkan.
Àgẹ́sẹ̀ ló wọn nìkan, gbogbo ayé lọ́lọ́run fi omi nì. Ó fúlọ́ọ̀ṣì gbogbo tí ọ̀dà kúrò lórí ayé.
La ilaha illallah.
Ọdún náà, àsìkò náà lọ́lọ́run ní kí àwọn màláíkà kí wọ́n wá gbé Bẹ́tìlì Màmúrì kó gbé kúrò níbi tí Káàbà wà ní. Bẹ́tìlì Màmúrì ní bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ilé àṣẹ Ọlọ́run.
Allah.
Àwọn màláíkà Ọlọ́run wọn láwọn 70,000 màláíkà ní máa ṣe tàwáàfù bẹ̀ lójúmọ́. Àwọn tó bá wọ̀ tó wá mọ́táyé ìparẹ́.
Allah.
Ní àwọn màláíkà 70,000 lọ́wọ́ lónìí o. Lọ́wọ́ lónìí lọ́wọ́ ṣe tàwáàfù bẹ̀. Táwọn àwọn tí wọ́n bá wà wọn ò tún padà wá mọ́.
Àwọn míì ló tún wá.
Ìran àwọn míì yóò tún wá. Nígbà tí ẹ̀kún omi yìí ń bọ̀ wá, àwọn náà tọ́nà ń ṣe sínú ayé ni pé ẹ lọ gbé ilé mi Ọlọ́run kú mbẹ̀. Ẹ gbé lọ sánmà àkọ́kọ́.
Wọ́n jẹ́ parí ó dé báyìí.
Lọ́kànkan ibi tó wà ní náà lókè ní sánmà àkọ́kọ́, ẹ gbé ilé mi, ẹ gbé Bẹ́tìlì Màmúrì síbẹ̀.
Allah.
Àwọn màláíkà ò ní sọ̀kalẹ̀ wá mọ́, wọ́n máa ṣe tàwáàfù tiwọn lókè. Ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, àṣẹ Ọlọ́run gẹ́gẹ́ bó ti wí fún yín, omi náà, omi tí ó kárí ayé ni.
Kai.
Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ẹni tí ó máa ṣẹ́kù, tí ó padà ṣẹ́kù lẹ́yìn ẹ̀kún omi yìí, ẹni ó bá wọkọ̀ olówó nìkan ni.
Allah.
Ó nìkan lọkọ̀ ọ̀la. Ó nìkan lọkọ̀ téèyàn wọ̀, téèyàn fi ṣẹ́ gbogbo àwọn tá à ń bẹ láyé yìí. Àrọ́mọdọ́mọ Ànábì Nuhu ni wà wọ́n.
Ọkọ̀ làláwọ̀ ni.
Àrọ́mọdọ́mọ àsìkò ìran ìjọ lọ́nà fi sọ wípé fàṣílókè fi há kó sínú ọkọ̀ náà.
من كل زوجين اثنين.
Ní gbogbo tí bá ń jẹ́ sex, ní tí bá ń jẹ́ ìran ẹ̀dá, takọtabo ni ó kó sínú ọkọ̀ náà.
Allah.
Min kullin zawjayni ithnayn, takọtabo takọtabo ni kò kó síbẹ̀. Kódà àwọn kan náà, àwọn afọ́n tafsiri sọ wípé Ànábì Nuhu alayhi salam.
Alayhi salatu wa salam.
Nígbà tí ó kó àwọn nǹkan sínú ọkọ̀ ojú omi rẹ̀, àwọn ẹ̀dá tí ó mú, àwọn ẹ̀dá tí máa yé, àwọn ẹ̀dá tí máa gíní Ó kún wọn sínú ọkọ̀ rẹ̀.
Tí máa yé. Tọ̀.
Ó mú àwọn ẹ̀dá kan tí wọ́n máa gùn.
Tọ̀.
Ẹ̀yìn gúngùn làwọn bàbá wa máa pe kó pé àpò ó lóyún, kápò ẹran ó lóyún alẹ́ ó ti gùn.
Ó ti gùn.
Àwọn ẹ̀dá tó ṣe pé wọ́n máa gúnra wọn bẹ́ẹ̀ lóyún ni, ó mú wọn sínú ọkọ̀.
Allahu akbar.
Àwọn kan gúnra wọn àmẹ́yìn ni wọ́n máa yé. Àwọn kan gúnra wọn àmúyún ni wọ́n máa ní.
Allah.
Ó mú wọn sínú ọkọ̀.
Allahu akbar.
Ọlọ́run, èèyàn ń bẹ nú ọkọ̀.
Bàbá.
Ẹranko ń bẹ nú ọkọ̀.
Na'am.
Èkúté ń bẹ nú ọkọ̀.
Bàbá.
Ìran ẹran nú igbó ń bẹ nú ọkọ̀.
Tọ̀.
Ìran ẹran tìgboro ń bẹ nú ọkọ̀. Gbogbo tí jẹ́ bẹ́ẹ̀, ó mú wọn sínú ọkọ̀.
Allah.
Ó di bẹ́ẹ̀ ló di mẹ́rin. Àṣẹ Ọlọ́run tó wá dé. Àṣẹ Ọlọ́run wá dé níjọ́ náà lọ́run wọn láṣẹ Ọlọ́run dé wípé ẹ̀yin tẹ́ wà nú ọkọ̀ yìí o. Ológbò nù yín kọ́ máa bẹ́kùté sọ̀rẹ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo jẹ́ nǹkan jẹ́ nǹkan ò gbọ́dọ̀ jẹra wọn.
Allahu akbar.
Nítorí pé yìí tá a ṣẹ́kù sínú ọkọ̀ Ànábì Nuhu yẹn ní pọ́pọ́sì láyé. Ẹni tó nítumọ̀ tá a fi dá yín o.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ò gbọ́dọ̀ jẹra wọn o. Ọlọ́run de mùsù àtẹ̀kùn tó dè wọ́n pọ̀.
Allahu akbar. Ọ̀rẹ́ wọn bára wọn sí.
Wọ́n bára wọn sọ̀rẹ́. Ọlọ́run dé gbogbo nǹkan tí jẹra wọn ní ṣókí, Ọlọ́run dè wọ́n papọ̀. Tí wọ́n fi wọn ríra wọn nílé ọ̀tá.
Allah.
Ọlọ́run wá ní.
فاسلك فيها من كل زوجين اثنين.
Ọlọ́run kọ́ ó ní kó wọn sínú ọkọ̀ rẹ nínú àwọn ẹ̀dá tá a dá yìí o. Ọ̀tàkọ̀tàbò ni kó kó wọn síbẹ̀, kó sì mú wọn ní méjì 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 méjì.
وأهلك
Àwọn èèyàn parẹ́ fa.
إلا من سبق عليه القول منهم.
Bàdà Yusufu.
أكرمكم الله.
Àní wá àhàlákà. Àwọn èèyàn parẹ́.
إيه.
Wá àhàlákà. Ọmọ tiẹ̀ gan bá a lọ, ọmọ rẹ̀ parẹ́.
لا إله إلا الله.
Wá àhàlákà. Ìyàwó rẹ̀ bá a lọ, ìyàwó rẹ̀ parẹ́.
Allah.
Wá àhàlákà. Ọ̀pá gbogbo àwọn àrùn tí wọn ò gbà fọlọ́run nínú ìlú, Ọlọ́run pa wọ́n rẹ́.
وأهلك.
Ọlọ́run mọ̀ pa ọmọ pa àyàn rẹ̀ lójú ànábì Nuhu níjọ́ náà tí wọ́n béèrè ìyàwó ẹ̀kún mi lọ́dọ̀ Ọlọ́run.
إلا من عليه القول منهم.
Tó tó fún Ọlọ́run ọba bàbá àfẹ́ni Ọlọ́run bá là nìkan.
الله.
Ànábì Nuhu kéde fún ẹgbẹ́ eléyìí lọ́kọ̀ ọ̀la. Ẹ̀rí eléyìí lọ́kọ̀ ọ̀la. Ọwọ́ àpè ọmọ rẹ̀ ọdún rẹ̀ ọmọ mi. Wá wọkọ̀ ọ̀la ọdún bá mi mi ò wọkọ̀. Sàáwí ìlàjẹ́ màlẹ́ yàsímù ní mílẹ̀ máa. Màá sá lọ sórí òkè sóbì ni òkè sóbì ò ní kó kún jù bẹ́ẹ̀ lọ kò ní dọ́dọ̀ wa. Bàbá rẹ̀ nígbà kan náà.
قال لا عاصم اليوم إلا من رحم ربي.
Ayé Al-Qur'ani ní Ọlọ́run sọ pé wọ́n mọ́ la asima al-yawm. Ó fi lé bàbá rẹ̀ lẹ́nu pé kó wí bẹ́ẹ̀ pé sọ fún pé kò sí tó lè gbà yẹn lẹ̀ lónìí. Kò sí téèyàn lè ṣe lónìí tó fi rẹ́ẹ̀bù ìyá Ọlọ́run. Àti gbogbo tẹ́ẹ̀dá ń ṣe tẹ́ẹ̀dá máa fi rò pé ẹ mo rí kinní kan sí, mo rí kinní kan sí. Allahu Akbar. Ẹ̀yin ìyá wa àti bọ̀tán gbogbo yín ọ̀dà. Wọ́n bá dùn wọ́n níjọ́ òun tí ìsáyé ìsìn yìí o láwọn ìyá wa jọ́ òun wọn ní tọ̀ òun kọ́ Ọlọ́run. Òun kọ́ Ọlọ́run.
Ọlọ́run ni.
Òmí tó bá ṣe wọn ní òun kì í sọ̀rọ̀, Ọlọ́run ní sọ̀rọ̀.
Ọlọ́run ni.
Òun kì í sọ̀rọ̀. Ojú mi báyìí ni wọ́n torí ojú mi wọ́n mú ìyá rẹ̀ lọ́lé ọkọ.
Allah.
Ọwọ́ dùn mí, ọwọ́ wọn fọ máa ń kú èmi lónìí. Òun náà òun kọ́ Ọlọ́run ni.
Ọlọ́run ni. Allahu akbar.
Ẹ̀rí báwo.
Bàbá.
Ànábì Nuhu alayhi salatu wa salam.
Alayhi salatu wa salam.
Wọ́n wá kó gbogbo wọn sínú ọkọ̀. Ọlọ́run wá ní àwọn èèyàn parẹ́ o.
Tọ́.
Àwọn tí ò ní parẹ́ làwọn tó bá ti gbà fún ọ ṣáájú òní. Wala tuqatibni fil ladina zalamu.
ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون. ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
Bàbá mi sọ̀rọ̀ lórí àwọn tí àwọn alábòsí o.
Wọ́n parẹ́ ni o.
Ó parẹ́ ni o.
Wọ́n tẹ̀rí o.
Ọmọ yẹn bá ṣàbòsí, ọmọ yẹn ó parẹ́. Ìyàwó rẹ̀ tó ń ṣàbòsí, òun náà máa parẹ́ o.
Allah.
Má bá mi, má dá sọ̀rọ̀ alábòsí lọ́dọ̀ mi o. Ànábì Nuhu ní mo gbọ́. Ọlọ́run tó ní Nuhu máa gbọ́. Fáyidá wáyìtà.
فإذا استويت أنت ومن معك.
Ẹ má máa sùn, ẹ má máa sùn.
فإذا استويت أنت ومن معك على الفلك.
Tẹ́ bá wá débẹ̀ tán, tẹ́ wọnú ọkọ̀ náà o. Tẹ́ wọnú ọkọ̀ tán.
Allah.
Ẹ tó tó fún Ọlọ́run.
الله.
Ìyẹn lẹ́ni tí ọba ń kan sára sí ni.
الله.
Ní tí mo fi kẹ́ kan sára sí Ọlọ́run.
Bàbá.
Ànábì Nuhu kan ọkọ̀ kalẹ̀. Wọ́n pè lọ́kọ̀ ojú omi. Ó sì kàn sí ilẹ̀ ẹlẹ̀. Kò sí omi lẹ́kùlé wọn o. Kò sódò nítòsí wọn o. Ó sì kàn síbẹ̀. Nínú àánú Ọlọ́run àti àdéhùn Ọlọ́run. Níjọ́ tí Ànábì Nuhu pé gbogbo kó gbogbo àwọn ẹ̀dá yìí tó kó wọn jọ tán. Ọlọ́run ti sàsọ́lẹ̀ fún wípé àsìkò báyìí o, èmi Ọlọ́run ń bọ̀. Ìbínú, ìbínú, ìbínú. Ẹ rí i pé omi tó ẹ̀kún omi tó pa wọ́n rẹ́ńjọ́ náà, wọ́n pe omi náà ní túfánù. Àyè bẹ́ẹ̀ kọ́? Bí wọ́n ti wá ń wí ehun, bí wọ́n bá rí èèyàn tó bá ti lè bínú àbínú wọn ni wọ́n sì máa bínú bíi túfánù. Àsómi tàbí tó pa àwọn àjọ Ànábì Nuhu rẹ̀ alayhi salatu wassalam. Àsómi ìbínú Ọlọ́run ni.
Allah.
Àbọ̀dọ̀ wọn sọ fún pé fàyè lásìtà wáyíta àǹtà wà mọ́ màákà alẹ́ fúlkì tẹ́ ẹ bá wọnú ọkọ̀ ojú omi tán o.
فقل الحمد لله الذي نجانا من القوم الظالمين.
Tẹ́ ẹ bá wọnú ọkọ̀ náà tán, ìtẹ́sẹ̀ fi tí ẹ ṣe fẹ́mi Ọlọ́run ní. Ẹ sọ pé alhamdulillah. Ẹ sọ pé alhamdulillah.
الحمد لله.
Alladhi najjana.
الذي نجانا
Minal qawmi zalimin.
من القوم الظالمين.
Àwọn náà máa àmà pé ọlọ́ta. Àwa fà yọ lọ́wọ́ wọn. Ẹ bá wọnú ọkọ̀ ojú omi tán.
Allah.
Nínú súrà míì, ọlọ́ni rẹ̀ ìrẹ́ Núhù. Sọ báyìí pé ìrìkàbù fi hà.
Gbogbo ẹ̀yin tí mo kó jọ, ọyẹ máa wọnú ẹ̀. Bisimilayi majiraha. Bàbá mo bá fẹ́ kọ́ máa lọ, bisimilayi lèmi ò sì lèmi sì. Tí bá ti ní bisimilayi, àsítàtì ẹ̀ nù. Yóò máa wá lọ, ọkọ̀ ojú omi yóò máa lọ lérí omi, yóò máa lọ lérí omi báyìí. Tí mo bá fẹ́ kọ́kọ́ ojú sẹ́gbẹ̀ẹ́ gbẹ̀gbẹ̀, tí bá ti ní bisimilayi, èyí tí ń bẹ ní èrò mi yóò sì ṣe lára rẹ̀ bí ẹ bá kọjú sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Allah.
Ní bá fẹ́ kọ́ máa lọ straight, bisimilayi. Ní mo bá fẹ́ tẹ slow, bisimilayi. Ní mo bá fẹ́ sáré, bisimilayi. Wàkàlà rikabu fiha bisimilayi majiraha wa marisaha inna rabbi laghafurur rahim.
وقال اركبوا فيها بسم الله مجراها ومرساها إن ربي لغفور رحيم. إن ربي لغفور رحيم.
Nínú Ọlọ́run ní pé àrẹ́bì ní wò sí wàhálà kọ́ máa wá wá kí ní màá fi tu ọkọ̀ ojú omi. Ọlọ́run ní bisimilahi Rahman rahim. Ó lé kó rẹ̀, ó ní sítáàtì rẹ̀, ó ní stiarin rẹ̀, kọjú sí báyìí, má kọjú sí báyìí. Bisimilahi majiraha. Bisimilahi ni nǹkan tí máa jẹ́ ọmọ sàn tó máa bá omi sàn lọ. Wọ́n mọ̀ ní sáà bá a bá sì fi dúró bisimilahi náà ní dúdú rẹ̀.
بسم الله مجراها ومرساها.
Òní ọ̀nà òní wàhálà.
إن ربي لغفور رحيم.
Tọ́ nígbà tó wá ṣe bẹ́ẹ̀ tán, akéde ibi tó ti ń kó dúpẹ́ àbí.
Bẹ́ẹ̀ni bàbá.
Àyà 29.
Tọ̀.
Nígbà tí ẹ bá tún wá wọ ọkọ̀ tọ́tọ́kọ̀ ń lọ, ó tún dàdúrà ọkàn àdúrà. Qala rabbi, wa qul rabbi anzilni manzalan mubarakan wa anta khayrul munzilin.
وقل ربي أنزلني منزلا مباركا وأنت خير المنزلين. وأنت خير المنزلين.
Wa qul rabbi, sọ pé rẹ̀ Ọlọ́run ọba mi, anzilni munzalan mubarakan, sọ mí kalẹ̀ sẹ́kùté rí. Anzilni, dákun ẹ bá ń wí bẹ́ẹ̀.
أنزلني
Munzalan mubarakan.
منزلا مباركا.
Dákun, àtèmi àtàwọn ọmọ mi àti gbogbo olólùfẹ́ mi, sọ mí kalẹ̀ síbi ire.
آمين.
Ọlọ́run sá sọ wá kalẹ̀ síbi ire.
ربي أنزلني منزلا مباركا.
Wa anta khairul munzilin.
وأنت خير المنزلين. وأنت خير المنزلين.
Wa anta khairul munzilin. Wọ́n lọ́ba tó sọ yẹn kalẹ̀ síbi tó dáa. Tó bá débẹ̀ jàmá mùsùlùmí, Ọlọ́run ní inna fi dhalika la ayatin wa in kunna lamubtalin.
إن في ذلك لآيات وإن كنا لمبتلين.
Inna fi dhalika la ayatin. Àmì Ọlọ́run tó pọ̀ níbẹ̀ nínú àwọn tá a kà fún yín yìí o. Wa in kunna lamubtalin, bó tiẹ̀ fẹ́ wí báwọn náà la dá wọn wò.
الله.
Àmọ́ àmì Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
الله.
Àmì tí yẹn fi mọ Ọlọ́run.
الله.
Ó ti rẹ̀ mí lálẹ́ yìí.
يا من كلما نودي عجابا.
Mo fẹ́ sọ fún jàmbá pé ibi tá a dúró náà nù ni.
Àti dúró náà nù.
Àyà 30. Àyà 30. Inna fi dhalika. Ń bẹ nínú eléyìí wò la àyà tí mo búra pé àwọn àmì ni. Wa in kunna lamubtalina, bọ́fẹ́ pé ṣe báwọn láti ẹ̀dá wọn wò. Gbogbo prógráàmù kálukú láyé Ọlọ́run ní sí.
Allah.
Ọlọ́run lèmi náà mọ̀ dán wọn wò, mo sì sọ dọ̀rọ̀. Èmi tí mo wá fún wọn ní ìṣòro, mo sọ tí mo sì fún wọn. Mo sọ tí mo ti bẹ̀ mí. Àyà máa kullama nudi àjà.
أيا كلما نودي أجابا.
وما بجلاله يمشي السحابة.
Wàlíyọ̀ Ọlọ́run Uwaisul Qarni, Uwaisul Qarani.
أويس الكرم.
Ọlọ́mọkọrin náà.
كلما نودي أجابا.
Ó ní mo pèrè Ọlọ́run ọba tó yẹ kó gbogbo ìgbà tí wọ́n bá ti pè ọ́ lọ́ máa dáhùn, ọ̀dáhùn tọ̀sán, ọ̀dáhùn tòru, ọ̀dáhùn tìyálẹ̀ta.
ومن بجلاله يمشي سحابا.
Bẹ́ẹ̀ ni mo pèrè Ọlọ́run ọba tó yẹ pé agbára rẹ ló fi ń kó ẹ̀sùn jòjọ, òun fi ń kó ẹ̀sùn jòjọ, òun fi ń kó ẹ̀sùn jòjọ.
ويا كلم الصديق موسى.
Ìwọ tó jẹ pé fúnra ara rẹ ọ̀ lẹ́nu, o sì bá ní Mùsá sọ̀rọ̀.
كلام ثم ألهمه الجواب.
Ọgbọ́n tó wá fún ànábì Mùsá tó ń bá ànábì Mùsá sọ àbí tó ń béèrè lọ́wọ́ rẹ̀ níbi ìwọ́n náà lọ tó kọ́ nídàáhùn.
ويا يوسف بعد در.
Gbogbo bí sòrò ti pọ̀ bá ànábì wa Yusufu tó, ọ padà dá padà sọ Yusufu dọba.
على من كان ينتخب انتخابا.
Wọ́n bá gbé náà àwọn bàbá rẹ̀ ní wọ́n bá ní owó dìbò kò lè kan ànábì Yusufu. Àmọ́ ọ̀gbẹ́ gbọ̀nà bí ipò ó sì sóore fún ànábì Yusufu.
ويا من خص أحمد واصطفاه.
Àfáà ni mo bì ọ́. Mo tún ṣe pé ọ̀dà ànábì Muhammad Sàlẹ́sà ni.
وآتاه الرسالة والكتاب. وآتاه الرسالة والكتاب.
Àfáà wàlíyọ̀ Ọlọ́run tó fi eléyìí bẹ lọ́hùn. Pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run á sọ̀rọ̀ rẹ̀ lọ́la. Pẹ̀lú ògùn Ọlọ́run á sọ̀rọ̀ rẹ̀ lọ́la.
إن شاء الله.
Àwọn èèyàn sọ pé insha Allah. Ẹ dákun ẹ bá tún wí pé insha Allah.
إن شاء الله.
Àwọn èèyàn kan ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ rí táyé wọ́n á fọ̀rọ̀ wọn pè tán wọn ó sì sọ pé dákun Ọlọ́run mọ́ ti sì ti wá bẹ́ẹ̀ nísìnyí.
آمين.
Dákun má ṣe bẹ́ẹ̀ fún wa o.
آمين.
Wàlíyọ̀ Ọlọ́run tá à ń pè ní Uwaisul Qarani kò sí, mo sọ fún jama ní Ṣàgámù ìpè Uwaisul Qarani kò sínú àwọn sàábé.
Bàbá.
Àmọ́ Nàbì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Anabi sallallahu alayhi wa sallam.
Wọ́n sọ̀rọ̀ ìkàlẹ̀.
Anabi sọ ọ̀rọ̀ Uwaisul Qarani kalẹ̀. Àfa àtà pẹ̀lú Uwaisul Qarani yìí, wọ́n fẹ́ mọ̀ sí Kùránì tí ó mọ̀.
Allah.
Ó sì fẹ́ mọ̀ sí wàdíìsì tí ó mọ̀. Kò sì bá ànábì láyé.
Allahu akbar.
Kò bá ànábì láyé. Wọ́n fọlá wà níyọ̀ Ọlọ́run tí ń jẹ́ Uwaisul Qarani yìí bẹ́ẹ̀ lọ́run gbogbo ẹ̀yin ọmọ mi Ọlọ́run bá ń bọ̀ yín ní mímọ̀.
Àmín.
Ọlọ́run bá ń bọ̀ yín ní mímọ̀.
Àmín.
Mímọ̀ tí ó sàǹfààní tí ó lálùbáríkà.
Àmín.
Bá ń bọ̀ yín ní mímọ̀.
Àmín ya Allah.
Ọ̀dà jẹ́ kí àdísì kan yìí.
Tọ́.
Wọ́n ní Sayyidina Umar radiyallahu ta'ala.
Allah.
Nada Umar bin Khattab. Umar bin Khattab nada ọba pé àwọn èèyàn níjọ́ kan. Ó wà lórí mímbàrí ní Mínà. Mùnà ni wọ́n ní iṣẹ́ ájì tí máa ibẹ̀ ni wọ́n á parí iṣẹ́ ájì sí. Ẹ máa gbé àbàdo àkọ́kọ́ lọ́ba lọ oṣù kan tí wọ́n ti lọ ní tí wọ́n bá ti Sàràbá kìí ṣe kankan. Sayyidina Umar wá kéde lórí mímbàrí pé yá ahlal Qaran, yá ahla Qaran, ẹ̀yin ará Qaran ẹ dìde. Tọ́ faqama mashayikh, àwọn àfa ńláńlá wá dìde, àwọn àgbàlagbà àfa àtàwọn arúgbó tí ó sọ àfa náà wọ́n bá dìde. Faqalu ha nahnu ya amiral mu'minin. Wọ́n làwọn ní o eré apàṣẹ mu'minin. Faqala àfi Qaran man ismuhu Uwais. Ṣé ní ìlú tẹ́ ẹ ti wá tán pé kára ní? Ǹjẹ́ nìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń pè ní Uwaisu? Tọ̀. Faqala shaykhun. Àfa ńlá kan náà wá ní ya amiral mu'minin. Eré apàṣẹ mu'minin. Laysa fina man ismuhu Uwaisu illa majnunun.
Allah.
Àwọn ẹlẹ́tí jẹ́ Uwaisu lọ́dọ̀ wa àfọkùnrin wèrè kan. Yaskunu kifara wa ribal. Tó ti pé ilé ahoro ní máa sùn kì. Ó ibi ìpè ní tí máa ṣe ń gbà mí.
Láàyè àláfù wà láàyè òláfù kọ báyà rẹ nìkan náà sì báwọn náà rẹ.
Ọba rẹ̀.
Faqal dhalika alladhi a'ni.
Allah.
Sayyidina Umar ní ẹni tí ń wí gan-an nù.
Allahu akbar.
Àfà orin tó kọ òun ni mo fẹ́ bàbá mi ló wà sí àgbáyé rahimahullahu ta'ala.
Rahimahullahu ta'ala.
Nígbà tí wọ́n kọ́, wọ́n wá fàdúrà tẹ̀lé.
Masha Allah.
Àbọ̀ nǹkan fẹ́ júdí lè Sheikh Abdulrahimi.
لشيخ عبد الرحيم كل المرامي أمين يا مولى المشابة.
Nígbà tí wọ́n Bàbá.
أمين يا مولى المثابة.
Bàbá fi kún ni, bàbá fi kún ni, wọ́n fi béèrè àdúrà fúnra ara wọn.
الله.
Wọ́n ní Sayyidina Umar kọ́ mi ló mọ ló wírí, wọ́n ní dhalika alladhi a'ani, ẹni tí ń wí gan-an nù bẹ́ẹ̀ pé ń wíri. Idha qadimtum ila Qaran, bí ẹ bá dé lu Kára ní fatilubuhu, ẹ bá ń wá kan. Wa ballighuhu salami, ẹ sì bá ń sálámà sí i. Wa qulu lahu inna rasulallahi sallallahu alayhi wa sallam basharani bika. Ẹ sì bá ń sọ fún wípé nígbà tá Ànábì Muhammad bẹ láyé.
Sallallahu
الله عليه وسلم.
Ṣé ẹ gbàgbé pé àlífà ẹlẹ́ẹ̀kejì ni mo ní sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀.
Kó tó jẹ́ àlífà, Ànábì ti kú. Lẹ́yìn tó Ànábì kú, Abubakar tuntun jẹ kó tó kan òun náà. Ọ̀rọ̀ tá Ànábì sọ ọ́lẹ̀ ni wọ́n ń sọ yìí pé ẹ bá ń sọ fún pé bashara ní bíkà Rasulullah. Òjíṣẹ́ Ọlọ́run ti fún mi ní ìrò nípa rẹ̀, ẹ bá ń sọ bẹ́ẹ̀ fún un.
الله.
Wọ́n ní an aqra'a alayka salam.
Allah.
Salamahu. Ó sì rán mi pé kí n bá òun sálámà sí ẹ jíṣẹ́ mi fún òwe èṣù bẹ́ẹ̀. Wèrè wèrè wèrè.
Wọ́n mà
Àfà yìí
bàbá.
Ẹ gbọ́ làbárí rẹ̀. Bí jalalihi yunshi
وما بجلاله ينشي سحابا ويا من كلم الصديق موسى كلاما ثم ألهمه الجوابا.
Fa'adu ila Karan.
Ẹ̀mí yóò gùn.
Wọ́n kó Mẹ́kà náà, wọ́n bá délu Kára ní. Wọ́tọ́lá búwù fàwájàdúwù. Wọ́n sì wá òwe èṣù, wọ́n sì wá aláwàákàn.
Bẹ́ẹ̀ni.
Kò gbélu pẹ̀lú wọn. Ní a bá rí níbi kan ní láàárọ̀, ọ̀tọ̀ níbi wọ́n ti tún rí lọ́sàn-án. Wọ́n bá rí níbi kan.
Allah.
Bá rí níbi kan lálẹ́, ọ̀tọ̀ níbi wọ́n ti tún rí ní gbọ́dọ̀ ṣùgbọ́n.
Allahu Akbar.
Wọ́n wá wá aláwàákàn pé Amirul Mu'minin nínú apàṣẹ mọ̀mìnì lọ́rùn wa ń sẹ̀. Fa'ablaguhu salama Umar wa salama Rasulillahi sallallahu alaihi wasallam.
Allahu alayhi wa sallam.
Wọ́n wá jíṣẹ́ sálámà Sayyidina Umar tó já pàṣẹ mọ̀mìnì. Èyí tí ìta nẹ́bí fi rán tó fi rán Sayyidina Umar.
Na'am.
Wọ́n wá tún jíṣẹ́ rẹ̀ fún. Fún òwe Isu. Faqal. Òwe Isu wá ní arrafani Amirul Mu'minin. Amirul Mu'minin náà mà mí. Wọ́n ṣàhárà bismi. Ó sì dá ó kọ̀ mí gbajúmọ̀ lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní assalamu ala rasulillahi sallallahu alayhi wa
Allahu alayhi wa sallam.
La ilaha illallah.
Ànábì tó ní wọ́n sálámà sí mi, èmi náà sálámà sí Ànábì, assalamu ala rasulillahi sallallahu alayhi wa sallam. Òwe sọ̀kára ni wá ní Allahumma salli alayhi wa ala alihi wa hama ala wajhihi wa lam yakif lahu ba'da dhalika ala atharin lahu. Àbá ara rẹ̀ wá balẹ̀, ojú rẹ̀, ojú àbá ojú rẹ̀ lérò pẹ̀lú bí ti sàṣà láti fún Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ah, àbá yìí ẹ gbọ́ nǹkan ní dáadáa tí ó sì yín láǹfààní.
Bàbá. Insha Allah.
Alẹ́ yìí ọ̀dọ́, àfi kẹ́ ẹ padà sọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Àfi kẹ́ ẹ padà.
Allah akbar.
Àwọn òsè wa máa sọ fún yín, àṣẹ ní máa kìlọ̀ gbó fún yín gbà táwa náà mú.
Àbí?
Àfáà mi àtàrà mẹ́nu kú ń bẹ̀ nítorí pé òun náà rán wọn. Èmi ọmọ tí mi ń ṣe o.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ orí kìlọ̀ kẹ́ ẹ má mu ọtí mọ́ gbà táwa náà mú.
Àmú.
Bàrà yín rí.
Àdìkẹ́ aláàfẹ́ kẹ́ ẹ tọ́lọ́run dá wa padà sínú ẹni Ọlọ́run.
Allah.
Káwọlé gbogbo kálukú ọmọ dóògùn.
Bẹ́ẹ̀ni.
Allah.
Wọlé àwọn àfa ńlá ńlá mi ń bẹ lónìí, àfa àmúgbólókún bẹ̀.
La ilaha illallah.
Ọmọ kan wá tọrọ owó lọ́wọ́ mi.
Wọ́n sì wá mo bá mọ olówó. Àbá wọ́n bá lọ wọ́n ṣàdúrà fún mi. Wọ́n bá kéwà kéré kà hujjatuna gbogbo yà nẹ́bí Ọlọ́run tí ń bẹ́ẹ̀ ló fi ṣàdúrà fún mi.
Allahu Akbar.
Àbá ògógóró yìí ṣe ń rùn bí.
Allah.
Ó ti yó.
Allah.
Àdúrà wà. Ẹ má ṣe jẹ́ o. Àbá bí ti ṣe náà.
Ẹ̀yà.
Bí ti ṣe náà nù. Bọ́rọ̀ ọ̀rọ̀ òun níbi títí wá ibi títí wá jìnnà. Ibi tọ́rọ̀ òun ti fẹ́ wá jìnnà.
Èyí tí ń gba wáyé rẹ̀.
Ẹ ṣàdúrà fún wa.
Ó tó dákẹ́ lọ sí kàṣà.
Ẹ tẹ́wọ́. Àbá wọ́n wà tó kẹnu kó ọ̀tíríkà hujjatuna kọmíṣẹ̀ bọ́ lójú.
La ilaha illallah.
Irú kéwì ń bẹ lára rẹ̀ lọ wá dà báyìí.
Ah, ah. ويا من رد يوسف بعد در على ما كان ينتخب انتخابا.
Ẹ̀rí bẹ́ẹ̀ bá bá wa lọ ìrìn àjò tá a lọ lónìí ni àbá ọ̀sán àwa tá a lọ Ṣàgámù lónìí inú wa sì tún dádùn lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Inú wa sì tún dádùn lọ́tọ̀. Ọ̀hún sọ́tán 5,000 náà lọ́jọ́ lójú lálọ́ládé òun. Mọ̀nà tán mọ́.
Kọ́dà sínú.
Àní mọ̀nà tán mọ́. Èlé wọn kú wọ́pọ̀ 5,000.
Ó tún ronú àkáǹtì báyìí kò fẹ́ ṣe transfer.
Ọkùnrin méjìlá àwọn náà lòun èkó lẹ́yìn tí a tẹ̀mú.
Ẹ ẹ kọ́mọ̀ jẹsẹ̀ mọ́ náà tán mọ́.
ويا من خص أحمد واصطفاه وآتاه الرسالة والكتاب.
Ọba tó fi tó wá
وآتاه الرسالة والكتاب للشيخ عبد الرزاق كل المرامي.
Fáwa náà o.
ومنه يا مولى المفابة ومنه يا مولى المفابة.
Ajé àjọ di lọ́la àjọ dọ̀là kọ́lọ̀ jẹ́ àmọ́ abẹ dáadáa pẹ̀lú ìdùnnú.
Àmín.
Alẹ́ torí tá a wà yìí lálẹ́ òru kẹsàn-án.
Ah, báríkà.
Wọ́n là nígbà yòókù lọ́dún.
Orúkẹ́ mi bàbá.
Òru alẹ́ yìí ni alẹ́ òru kẹsàn-án.
Òru òkú ogún nù.
Lálẹ́ ọ̀la pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ni ó máa jẹ́ alẹ́ òru kẹwàá.
Kẹwàá ọ̀lànà ọ̀lànà
Bá a ti ṣe wọn ẹ̀rí bá a ti ṣe ń ṣàdúrà láti dé òní ìhun, a ti ṣàdúrà ń wọnú mẹ́wàá àkọ́kọ́ nù.
Masha Allah.
Àdúrà wo tó lékún bó bá di 11.
Má mi ṣe ìdákun.
Má mi sí ẹ, má mi sí ẹ. Aláwa a gbọ́dọ̀ ṣe rí nínú Ramadana yìí.
Insha Allah.
Àwọn ò ní gbèsù láyè nínú Ramadana yìí.
Insha Allah.
A ní gbèsù láyè. Kìí sì ṣe pé torí pa àní sọ̀pọ̀ rẹ̀, á sọ̀pọ̀ rẹ̀.
Insha Allah.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni.
Àmín.
Wọ́n máa ní gbèsù láyè. Àṣetánì tí ò jẹ́ ọ̀rọ̀ lọ tí ò jẹ́ ọ̀rọ̀ àdúrà sí mọ́. Àṣetánì tí ò jẹ́ ti tọ́lọ́run mọ́ òun. Ọlọ́run mú kúrò nínú Ramadana yìí.
Àmín.
Àṣetánì tó ń tu ara ní wá. Ájùmítàlá gbogbo ara tí ní kálukú ṣètánì lọ́wọ́ ń bẹ̀.
Òun ní bẹ́ẹ̀.
Ṣètánì lọ́wọ́ ń bẹ̀. Ara ẹni mú mi ní.
Bẹ́ẹ̀ni.
Ara ẹni mú mi ní. Kíkò lẹ́nu ọ̀nà Ọlọ́run níjà ló ní wá.
Allah.
Ó ń gbà wá kó lọ́dọ̀ Ọlọ́run.
Kíkò lẹ́nu ọ̀nà Ọlọ́run. Báwọn tó bí wa bá sọ pé Ọlọ́run ó ṣe yóò sì ṣe. Àwọn bàbá àgbàlagbà àjọ wọn ní ẹ fọkàn balẹ̀ Ọlọ́run ó ṣe yóò sì ṣe.
Allahu Akbar.
Ní òní ṣẹ̀ṣẹ̀ máa dẹ́mọ̀ jísà àti tẹ́kàrà mọ̀ wò kọ́lọ́run tó ṣe. Lẹ́nu àwọn tó bí wa tó sọ wípé wọ́n ti mọ iye àti táwọn ó ṣe tí bùkátà ó sì bí yá. Wọn àwọn lè wá ṣe gbogbo ìgbà. Yàtí nǹkan àwa bá wá alábásábà lónìí bàbá àti nǹkan òṣèlú aṣọ tó ń pọ́n. Dákun dá àwa náà padà sẹ́nu ọ̀nà rẹ Ọlọ́run.
Àmín.
Káwa padà sínú ẹnu ọ̀nà rẹ. Káwa padà sínú ọ̀kẹ́ rẹ. Káwa padà sínú àánú rẹ. Àlùbáríkà Nábì Muhammad sallallahu alaihi wasallam.
Alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń wá ẹjẹ́ àjọ máa bẹ́ẹ̀. Ẹjẹ́ àjọ máa bẹ́ẹ̀. Àyè bá ẹgbẹ́ ẹlẹ́lòmíì ló kù. Sẹ́yìn dátò rọ́bì àtúndà àdàwíyà ó ní mi ò lẹ́lòmíì.
يا حبيبي ومنيتي وسروري.
Ya habibi, my love.
Bẹ́ẹ̀ni.
Ya habibi.
يا حبيبي
Ó ní wọn lóhun olólùfẹ́ mi.
ومنيتي وسروري.
Ń sọ fáwọn jàmáà ní Sàgámù lónìí wípé àpò ọba ti tóòsì Ọlọ́run, tọ́lọ́run bá ti lè gbà fún ọ, kí ló tún máa wá kí?
Wàlá ẹ̀ wí. Ọ̀tàn. Ọ̀tàn.
Allah tó ṣe Ọlọ́run.
Ọ tóòsì Ọlọ́run.
Ọlọ́run á gbà fún ọ.
Tọ́ba tọ́lọ́run bá ti lè jọ jẹ́ tọ́lọ́run bá ti ń jẹ́ olólùfẹ́ rẹ̀, nǹkan mi ò ní wù ọ́ mọ́.
Tọ́lọ̀ ń fọ́ fún ọ. يا حبيبي ومنيتي وسروري.
Àbá nígbà kan bàbá bẹ́ẹ̀ bá kí gbólóhùn la ilaha illallah bẹ́ẹ̀ bá kì í mọ́lẹ̀, ẹ sì máa ráwọn tí jágbó ọmọ gbé jágbó ó gbé kálukú mọ́ nísìnyí.
Ebo.
Òórùn gbọ́dọ̀ ń gbọ́ yìí wá jẹ.
يا حبيبي ومنيتي وسروري قد أبى القلب أن يحب سواك.
Ọlọ́run dákun.
يا حبيبي ومنيتي واشتياقي قال شوقي متى يكون لقاك ليس شغلي من الجنان.
Kọ́ọ̀lá ṣẹ̀wọ̀n kí Ọlọ́run yìí ń jẹ̀rán rẹ̀.
قال شوقي
Àbá wọ́n ka ìwé kan níjọ́ kan, wọ́n wá ń sọ wípé kò yẹ ká bí amọ tó lóyún kò yẹ kó máa banújẹ́, kò sì yẹ kó máa kẹ́ra.
Na'am.
Nítorí pé gbogbo ọjọ́ tó ti lóyún ni ọjọ́ kọ̀ọ̀kan ń dínkù nínú ọjọ́ tó fẹ́ pàdé àlejò tó sápamọ́ fún ọ ni.
قال شوقي متى يكون لقاك.
Ẹ̀rín láàárín lọ lè bímọ.
Allah.
Wọ́n wá dé ọwá débi tó ti bímọ, wọ́n wá ní orí àti ìlú sí kankan fún ìfúnpá rẹ̀ ga. Kí ló jẹ́ fúnpá rẹ̀ ọ̀gá?
Kí ni ìgbà kí ni
Ọ̀gá kó dọ̀nà ni kí àlejò tí ń rù kí tèmi rè ríra wa.
Mo fẹ́ pàdé ẹ̀.
A fẹ́ ríra lónìí.
قال شوقي متى يكون لقاك.
Bàbá orientation ni wọ́n fún yín ẹ̀sìn ló àwọn síbí tó gbìyànjú tí wọ́n ń wí fún yín.
Àfi pé.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwa náà tá à ń sin Ọlọ́run. Àwọn wàlíyé Ọlọ́run, àwọn ẹni ẹ̀sà Ọlọ́run, àwọn ò rí ikú sí kankan ju pé mo fẹ́ lè pàdé ẹni tí ń sìn látijọ́ yìí. Ẹni tí ń sìn látijọ́ mo fẹ́ lọ́ọ́ pàdé. Àwọn ò rí ikú sí kankan. Àwọn àgbàlagbà ọba wí, wọ́n wà ní Ọlọ́run dákun ẹrú Ọlọ́run yìí ìpàdé rẹ̀ pẹ̀lú Ọlọ́run pẹ̀lú Ọlọ́run ló jẹ́ rọrùn.
Allah.
Ìpàdé rẹ̀ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run yóò jẹ́ rọrùn.
Pẹ̀lú rẹ̀ Ọlọ́run. Ah ah.
Ẹ dákun látara wá sí i, wọ́n fẹ́ káwa náà di wàlíyé Ọlọ́run.
Masha Allah.
Látara ọ̀rọ̀ Ọlọ́run yìí ká dẹni Ọlọ́run.
Allah.
Dẹni Ọlọ́run, wọn náà wọ́wọ́ ó sì máa ṣàdúrà báyìí tẹ́lẹ̀ fa. Kódà wọ́n máa gbàwẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fa. Wọ́n máa lọ sáwí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fa.
Ah ah. Kí ló wá ṣẹlẹ̀?
Wọ́n máa lásàlátù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fa.
Ah ah.
Ẹ̀rí àwọn àbá àlè àbá àlè àbá wọ́n wá gba gbogbo ẹlẹ̀ lọ́wọ́ rẹ̀.
yányán.
Ah ah.
Àwọn dálápò padà jọ mẹ́jọ mẹ́jọ.
Kàṣà.
Àfáàní.
Ọkùnrin náà ń gbà.
Nígbà tí yẹn lọ gba owó èlé, owó lápò àbí owó pọ́nmúlé láńtà kankan tí wọ́n ń gbà ní.
Kúrúmì lẹ wí.
Gúrúmì ni.
Owó ò ní jẹ́ kọ́mílé látà.
Ẹ̀mí ọmọ ọdún tí ń gbọ́ náà nù. Ẹ̀dùn tí ń gbọ́ náà nù, yín náà lè mọ gbogbo ẹ̀.
Lọ́kùnrin wọ́n wà kọ́mọ́lá ọkùnrin lọ́kùnrin. Àlọ́kùnrin náà ń gbà.
Àfà kálukú wa àwa kó sínú àdánwò.
Aròpá àbá ni.
Bí wọ́n bá ti wá pé mo ti gbọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n ní wọ́n ń gbà, ọ̀run yìí àbá wa gbowó, ó gbọ́dọ̀ dá padà lọ́ọ̀ 20. Tọ́ba dọ̀ 25 ní ó tó wá fún ọkọ rẹ̀ tó ti dá padà lọ́tún gbà mí kó tún ọba bẹ̀rẹ̀. Ẹni já sí pé 20 days náà ni ó fi lò ó, tó sì tún dá padà, ó sì gbọ́dọ̀ dá padà lódìdí.
Ah ah.
Ẹ wà lẹ́nu mi láàrin ọ̀sẹ̀ kan, ṣọ́ọ̀bù rẹ̀ ó kún. Ọba tó dọ̀sẹ̀ kejì, ṣọ́ọ̀bù rẹ̀ ọba.
Ó tún bá Ọlọ́run o. Kai.
Ìjà lọ lọ́lọ́run.
يا حبيبي ومنيتي واشتياقي طال شوقي متى يكون لقاك
Bàbá yìí ìfẹ́ kí wà sí òkú lálẹ́ yìí rárá.
ليس شغلي من الجنان نعيما غير أني أريد أن أراك غير أني أريد أن أراك.
Ájì Murtala, ó láwọn tí kálukú kó lọ́wọ́.
Bàbá. Wọn mi kú.
Ìyàwó rẹ̀, obìnrin rẹ̀,
Ọ̀pọ̀ tẹ́lẹ̀.
ọ̀wá hùwà, ọ̀wá jó ọ̀wá tí ìsàdúrà fún ọmọ.
Ah ah. Kai.
Ọ̀wá tó síbi lọ́wọ́ tẹ́lẹ̀ sẹ́pẹ̀ lọ́mọ ẹran sẹ́pẹ̀.
Wọ́n lóyìn ìyá rẹ̀ náà.
Sẹ́pẹ̀ lọ́mọ ẹran sẹ́pẹ̀. Ìpè wá dáa ni.
Ẹgbẹ́ bàbá. Ah.
Àlọ́ fẹ́ dẹni Ọlọ́run, ọwá lò ní ní sùúrù.
Allah.
Lọ́wọ́.
Sùúrù ń bẹnu téèyàn fi dẹni Ọlọ́run.
Allah.
Ọlọ́ọ̀fẹ́ dẹni Ọlọ́run, kò jẹ́ ìyàwó rẹ̀ ọmọ pàtẹ́wọ́ pé láti kísà.
Lẹ́yìn náà.
Ọlá bíi ti lọ ní kó wọ́n gbé mi.
Títí lọ ọlọ́pàá díẹ̀ wálé.
Èèyàn lọ bàjẹ́ wálé. Àní wọn àdá sàrà ni. Ọkọ láàárín tí lẹ́nu jẹ́ mẹ́ta yìí tó fi ní ọmọ ṣe bí ti ṣe yìí.
Àná tó gbé mi lọ, tó gbé mi àtẹ̀sẹ́ ó ní àbọ̀rà sí pé.
Ọmọ gbà fúnra. Àfà máa wo bí ó ti rí.
Akramakumullah.
Yóò dáa fún ọ.
Insha Allah.
Àdúrà tiẹ̀ náà bẹnu tí ó jọ dáa fún ọ.
Allah.
Ló pè ní máa dìá. Látọ̀ọ́dún wo?
Ájìmítàlá ọ̀gbọ́n kìíní kan prógámù kan tí wọ́n àwọn kan ṣe ń jọ kan ni.
Ẹ̀mí yóò gùn sí.
Wọ́n ní ìwọ obìnrin nítọ́kọ̀ rẹ bá fi lè sọ tó bá fi lè sọ wípé olólùfẹ́ mi, ìyàwó mi, wọ́n ní kí lọ́ọ́ fura sí i. Ẹnìkan ó fún yà lóyún nù. Tọ́ba fi lè tún bí wá lè sẹ olólùfẹ́ mi, ìyàwó mi, bí ọkọ òun bá ti lè wí,
Ìjàmbá àwọn ìjàmbá àmọ́ wọ́n yóò kó àjọ mi nù. Kò lè gbà lẹ́yìn.
La ilaha illallah. Ẹ dákun, ẹ tún àárín àwọn yín àwọn ìyàwó yín ṣe.
Allah wọn ládùúgbò lẹ́nu.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn obìnrin, ẹ tún àárín yín pẹ̀lú ọkọ yín ṣe yìí.
Ọkọ ni ògbérí dúró.
Ẹ kọ́kọ́ ọkọ farí ẹ̀ mọ́ dáa, kọ́ fà á mọ́ra. Wọ ilé ẹ̀ mọ́ dọ́.
Ọrùn rẹ̀ ló lè wọ́n. Láti
Wà ní wọn lọmọ tó ṣe tó fi fa eré rẹ̀ mọ́dọ̀. Nítorí kí ni?
Akramakumullah.
Mọ́tàlá àlọ́ fẹ́ di wòlíì Ọlọ́run.
Àfikún ọmọ tó lò mọ́ òun.
Gidigidi.
Allahu Akbar.
Àfikún ní sùúrù gidigidi.
Wọ́n máa ṣe pé
Má ṣe pé, má bínú, má jà.
ìrora bínú lérí fóònù.
Ọ̀ Àjùmọ̀tàlá gbogbo orú bínú téèyàn fún wọn máa bí ìjà téèyàn sọ pé wọ́n máa tí wọ́n sọ pé wọ́n máa jà gbogbo ìjà ní ọ̀padà rẹ̀. Àmọ́ tíjà bá bí tán. Ṣé báwọn bàbá mi àtìyá mi ò ti jà mọ́tò ọmọ padà wá tẹ́wọ́ gba pé bàbá mi ò wúlò. Bàbá àtìyá kan ò ti jà mọ́. Àmọ́ wọ́n ti ní dáméjì lọ́kàn ọmọ, bàbá mi ò wúlò. Ẹ fìjà lẹ̀ kọ́ mọ́ bàdá tí ọ̀dá lẹ̀.
Allah.
Àjùmọ̀tàlá Èsì gbà pé tiẹ̀ nù.
Ẹ̀mí yóò gùn bàbá.
Okay.
Ta ni òní jẹ́ nǹkan tiẹ̀?
Kò sí.
Ó ṣe gbogbo.
Ó ṣe é gún eléegun kó sì gbé ìwọ lóní ló fi gbé. Ọlọ́mọdé àgbégun eléegun.
Máa lọ sọ sójú.
Ọlọ́mọdé àgbégun eléegun. Rárá o, ó ti gbé iye o. Ìwọ ló sì ní ni.
Okay. Ṣé
O ò sí gbé.
Tó bá jẹ́ gun ajé ìyá sọ ní.
Ìwọ ló ti gba ajá o.
Akramakumullah.
Ẹgbẹ́ kádàrá rẹ̀ bọ̀ wá nù. Ògbó tó o bá gbé egun rẹ nù.
Ọwọ́ àmọ́ ló kù.
Wá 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 yín máa.
Allahu Akbar.
Bí ọba rí bí ọba gba jíjẹ, máa pa àlá.
Ó sì mọ̀dọ̀mọ́dọ̀ díẹ̀ náà.
Yóò tó sí ọ lẹ́nu.
Àbí ọkọ olódó kọ́ fádàlù.
Ẹlẹ́gbẹ̀ẹ́ àṣàdúrà.
Akramakumullah.
Àfẹ́pẹ́ wà sí lálẹ́ yìí.
Insha Allah.
Kò dáa kápẹ́.
Ọlọ́run o, mi ò rẹ́ni tí ó bá mi pè é.
Allah. Allah.
Dákun Ọlọ́run, aláwọ̀ ọ̀fẹ́ bànújẹ́ mọ́.
Insha Allah.
Dákun Ọlọ́run, ìdùnnú ni ọmọ ṣe fẹ́ nìkọ̀ọ̀kan.
Àmín.
Kú wọ́n táwọn wá sí yìí, dákun Ọlọ́run, ìdùnnú ni kò máa ṣe fún wa.
Àmín.
Dákun Ọlọ́run, àfẹ́ bànújẹ́ mọ́ Ọlọ́run. Gbogbo ẹni tí ń gbé bànújẹ́ wá Ọlọ́run dákun yí padà bọ̀ sọ́rí.
Àmín.
Ọlọ́run kẹsàn-án tá a wà nú èyí Ọlọ́run. Gbogbo ẹni tí ń wò wá, àwọn tí ń wò wá káàkiri ayé báyìí, dákun Ọlọ́run àfi bó ti tó nù láàrin àfi bẹ̀rẹ̀ Ọlọ́run. Àní dùnnú ni kò bá wa ṣe fún wa jẹ́.
Àmín. Ya Allah.
Ọ̀gbọ́n ni jẹ́ wọ́n rí dùnnú.
Àmín.
Ṣàdúrà fáwọn tí ń wò wá, o sì pa á mọ́ wọn lójú. Ọ̀rẹ́ ẹnjìníà ọ̀dẹ̀. Ọlọ́run dákun aláwọ̀ ọ̀fẹ́ bànújẹ́.
Ọlọ́run àfẹ́.
Ìdùnnú la fẹ́.
Àmín.
Ayọ̀ la fẹ́.
Àmín.
Oore la fẹ́.
Àmín.
Máṣe Ramadana yìí bẹ̀rẹ̀ Ọlọ́run dákun jẹ́ nìkọ̀ọ̀kan wọ́n rí dùnnú.
Àmín.
Ibi tá a bá fọkàn dùnnú sí Ọlọ́run jẹ́ àrí dùnnú bẹ̀. Ibi tá a fọkàn dùnnú sí Ọlọ́run jẹ́ àrí dùnnú bẹ̀.
Àmín.
Wọ́n lẹ́ Ànábì Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Wọ́n lẹ́ Ànábì Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Wọ́n lẹ́ Ànábì Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Mẹ́ta tó wó dáadáa.
آمين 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 يا الله. على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله